Màsálí Kaoribaya Kasaidaya Gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣọ́mọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Happy weekend to you all. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ẹ kú dédé àsìkò yìí. Ẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́. Yes. Ọmọ Yorùbá ni mí. Ilẹ̀ Yorùbá náà bí mi. Níwọ̀ oòrùn Nàìjíríà. Mo lè fọwọ́ sọ̀yà o. Orí Awíkóńkó ni o, brọ́dà mi. Awíkóńkó ọ̀rẹ́ mi. A friend of mine. Ọ̀rẹ́ mi tí mo like, Fẹ́mi Olúwọlé, bàbá tó bí ẹ lọ lórí burúkú. Yà bàbá ẹ gangan lọ lórí burúkú. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi bẹ́ẹ̀, bá mi fún Fẹ́mi Olúwọlé yẹn fún lọ. Mo fẹ́ yọ dànù tẹ́lẹ̀ bọ̀ mí ní yọ. Ẹ fún ní èpè kó lọ máa bá yẹn yínú ilé. Ẹ bá mi fún jẹ lépè kó lọ máa bá yí. Ẹ kú lé jàre, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin tójú òní tì láéláé, ẹ̀yin tójú òtì rí, tójú òsì ní tì láéláé. Mo kí gbogbo yín pápátá pé ẹ kú kó lè dáa. Ọmọlúkà ni mò ń jẹ́ o, ọmọ wọn lákòókò onílẹ̀ òbí, ọmọ arówó ṣogi, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí, ọmọ ọlọ́kà àfòkúta rìgìdì gbógun jà, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ògìdán ògún mọ́ gàràràràrà, ayarajẹ bí olóko. Àwa náà rèé o, a ò pé méjì. Ẹ ṣé, mo dúpẹ́. Yá ẹ ti gbọ́ tí àgbéjáde, ẹ̀rí ẹ̀rí já ń pa mí, mo kàn rẹ́rìn ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ọmọdé ọmọ ogun ó pè lẹ́fọ̀ọ́. Yes! Ṣùgbọ́n k'Olúwa kó máa ṣọ́ni lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tá a kò mọ̀. Bàbá ṣọ́ mi, ọmọ ṣọ́ mi, lọ́wọ́ ẹni tí ṣọ́ mi tèmi kò mọ̀. Lọ́wọ́ ẹni tí ṣọ́ mi tèmi kò mọ̀. Bàbá ṣọ́ mi o, ọmọ ṣọ́ mi o, lọ́wọ́ ẹni tó ṣọ́ mi tèmi kò mọ̀. Yé Ọlọ́run ààbò ṣàbò lórí mi o. Yé Ọlọ́run ààbò ṣàbò lórí mi yé. Ọlọ́run ààbò ṣàbò lórí mi o. Yé Ọlọ́run ààbò ṣàbò. Ayé mi alẹ́ o, ààbò ṣàbò lórí mi o. Wọ́n ń já gbẹ́gbẹ́lúkẹ́ o, ṣàbò lórí mi yé. Wọ́n ń ròkú sí mi o, ààbò ṣàbò lórí mi o. Ọlọ́run ààbò ṣàbò. Ẹ kú lẹ́lẹ́kan sí ẹ̀yin ọmọ Yorùbá, abẹ́ẹ̀ rí nǹkan, nítorí à ń wá orílẹ̀-èdè Yorùbá. Ó ìwádìí pé ká máa fi kú rora wa. Ó ìwádìí pé kí sóye kú rí bẹ́ẹ̀ máa fi ikú wá wa kiri. Ó ìwádìí pé kó máa sọ pé ẹ tàn wọ́n jáde, ẹ mọ àdírẹ́sì wọn ká, ẹ jẹ́ ká pa wọ́n dànù. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ gbọ́. Ó dà táwa tiẹ̀ wá ní ká máa sá fún báyìí. Ta ni ká sá fún? Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní ká máa sá fún ni, àbí Fúlàní, tàbí tàtí ẹ̀ ní ká gbogbo ní ká yà sí? Bàbá lẹ́kìtì, gbogbo ní ká yà sí, ọmọ Yorùbá. Eléyìí máa sún mi, mi mà tiẹ̀ tí wàá mọ, mi mà mọ odó tó ń dọ̀rùn lásì báyìí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń plan ó ní kan pa wá? Mo ti sọ́rí o, torí mi ò ṣẹ̀ gbọ́. Ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé nínú ìpàdé tá padà ṣe níbi tán ti ń plan ẹ̀ ni àwọn kan ti wá sọ jí pé obìnrin mọ̀ mí ní tó sọ yìí lóòótọ́.
Náà tí wọ́n bá obìnrin mi ní tó sọ yìí o, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ kékeré o. Mo máa play àwọn audio fún yín. Ẹ wá lísìn, ẹ gbọ́ níwọ̀nba.
Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Wọ́n á sọ wọn táwà lórí live program báyìí, wọ́n á wọlé wá ká wọn.
Ìyà tó ń jẹ àwọn Yorùbá ti kọjá pé
Ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní lọ́sàn-án gangan wọ́n á ṣọ́ wa tá a bá wà lórí prógrámù lọ́wọ́lọ́wọ́ náà máa wọlé àwọn apá wa. Òun ní sọ yẹ kó rí bẹ́ẹ̀ ń sọ yẹ ń bọ̀ o.
káwọn kan wà níbi kankan máa sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyẹ. Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á nà wọ́n báyìí, wọ́n á ṣe live video fún ẹ. Afẹ́rẹ́ ló pè é. Àkájú nọ́mbà ẹ̀ lásán gan wọ́n mọ ibi tó wà.
Kò ní ìfọ̀kàn lórí mọ́.
Wọ́n sílẹ̀
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín prógrámù, ẹ jẹ́ kó dọ̀dọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo nínú ọlá or whatever your name is. Ṣe bó ti sọ pé through account number wọn á mọ àdírẹ́sì mi? Gbìyànjú kó get àdírẹ́sì yẹn, rán àwọn tiẹ̀ wá kẹwàá bá Ọmọlúkà. Oh God, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo gbádùn ẹ bàjẹ́. Ọmọ dáadáa, ọmọ rere bí iyán, ọmọ rere bí iyán. Ẹ tún gbọ́.
Ó yà mí lẹ́nu, ìyá mi. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí. Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Wọ́n á sọ wọn táwà lórí live program báyìí, wọ́n á wọlé wá ká wọn.
Ìyà tó ń jẹ àwọn Yorùbá ti kọjá pé káwọn kan wà níbi kankan máa sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyẹ. Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á nà wọ́n báyìí, wọ́n á ṣe live video fún ẹ. Afẹ́rẹ́ ló pè é. Àkájú nọ́mbà ẹ̀ lásán gan wọ́n mọ ibi tó wà.
Kò ní ìfọ̀kàn lórí mọ́. Wọ́n kàn máa wá máa
Wọ́n sílẹ̀ tó ń ṣe wọ́n àwọn àwọn àwọn.
Wọ́n ní wọn lọ́wọ́
Àwọn tó wà Nàìjíríà ni wọ́n ti nà wọ́n bí.
Wọ́n ti bá lójú ẹ̀ ṣe, wọ́n ti bá lójú ẹ̀. Ẹ ṣé gan, ìyá mi, àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Wọ́n nà wọ́n tó yẹ pé wọ́n ní wọ́n rí yàn kọ̀ wọ́n ní wọ́n bóyá wọ́n rí bàbá, wọ́n rí bàbá, wọ́n rí
Mi ò ní ẹ̀kọ́ tuntun, mi ò ní lápẹ̀ lápẹ̀ tó tóbi.
wọ́n rí ọ̀pọ̀ ọ̀pọ̀ wọn dáadáa. Wọ́n á fún wọn lókun, wọ́n lọ sókè fún wọn lára.
Má bá lọ, ìyá mi.
Òṣèré ìdílé ewé lọ́gbọ́n tó bá kú ẹ̀ kó nà gidi Nàìjíríà ti Nàìjíríà ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀ tó nà kókò fún. A máa gbé ẹnu nígbèkúgbè. Àtẹ̀gbẹ́ àwọn tó wà ní kíní pé kíní lẹ́nu tí ò lófin, tí ò ní security. Wàá dídì ìrànyàn kan ni pé o fẹ́ fún ní nǹkan. Wàá sọ báyìí tí ó wà lórí live program báyìí ni wàá lọ bá ọ̀sán gangan ni wàá lò ọ̀sán gangan. Tí wàá gbé kámẹ́rà tí wàá fún ní fíláwà tó dáa níbi tó dáa.
Ìyá ẹ̀ mọ̀ damage tó ti cause, wọ́n ti cause a lot of damage nípa àwọn ará ìlú òyìnbó.
Àwọn tó wà Nàìjíríà yẹn
Wọ́n ò tiẹ̀ ṣàánú wọn mọ́.
wọ́n fún gidi.
Àwọn ará ìlú òyìnbó ò ṣàánú wọn léṣẹ̀. Ará kan wọn bó ṣe wà, ará tó àwọn ará ìlú òyìnbó ti tọwọ́ wọn bá kó. Wọn ò rán wọn mọ́. Àwọn ló ṣì.
Wọ́n bá pọ̀. Nǹkan tó yẹ ká jọ gbà, ẹ wo nǹkan tí ayédọ́gbọ́n sọ nísìnyí, ewédọ́gbọ́n, ẹ wo nǹkan tó sọ. Pé kí ni nǹkan tẹ̀ ń kí lẹ̀ ń bá kà? Á náà ń lọ sí ilé, ẹ̀ ń jà káàkiri, ẹ wá bú èbú káàkiri. Wọ́n ní tí ò yẹ kí ẹ máa bú èbú kiri. Ọkọ mo fẹ́ kí ewédọ́gbọ́n yẹn kó bá mi sọ ní ọmọ àlìkálì.
Program sọ̀rọ̀ wọn máa ṣe.
Ẹ máa gbọ́ o.
Sẹ́wọ̀n tá lè sọ̀rọ̀ sí mi ò rírú ẹ̀ rí bí ọmọ tẹ̀ ní ìbẹ̀rù ṣẹ́jú kan.
Ó ga.
Ẹ ní sùúrù, ẹ rí pàwọn pípì yóò lọ́pọlọ wọn ni. Ẹ ṣàkíyèsí pé kò sí ọpọlọ, irú kan irú ro ń borùn, irú kan ní káwọn gbogbo wọn kò lọ́pọlọ. They don't think at all, they don't have the brain. Imagine lẹ́nu yín, ẹni kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹ báyìí ò tó mi lọ́jọ́ orí. Tó bá dẹ̀ máa tó mi lọ́jọ́ orí, ò tó mi bí lọ́mọ. Mo wà nínú ọlá àbí mo nínú ọlá tó lóun jẹ́? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ kó ya wèrè? Ṣé òun gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ bá wò dáadáa, ṣó tó mi lọ́jọ́ orí ni? Tó bá dẹ̀ tó mi lọ́jọ́ orí, ò tó mi bí lọ́mọ. Kódà tó yẹ kó rí bẹ́ẹ̀, ò gbà mí lábílẹ̀ tó ìyẹn tó bá jù mí. Ẹ jọ, tí irú ẹ tó jẹ́ ẹgbẹ́ ọmọ ọmọ Professor Banji Akíntóyè tó bá gba ẹnu ẹ láti pe Akíntóyè lólè, ó wá gba ẹnu ẹ ń sìn láti sọ pé kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóríire ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ẹ fi ọ̀rọ̀ yẹn wéra. At least tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ bá dúró tá a jọ ń sọ̀rọ̀ síra, á sọ pé ẹgbẹ́ méjì ló jọ ń sọ̀rọ̀ síra. Bọ̀ tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ àti bàbá Akíntóyè bá dúró tó ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí sí? Ṣé bẹ́ẹ̀ ni òpè ẹ ló lè ṣó yẹ kó rí bẹ́ẹ̀? But wọ́n pe Professor Banji Akíntóyè, òun pè ní Akíntólè, òun pè ní olè, òun pè látàyà nínú prógrámù ẹ lójú gbogbo àgbáńlá ayé. Àwọn tẹ́ ẹ jọ ponú papọ̀, wọ́n wá sọ̀rọ̀ sí i, wọ́n ní ẹ kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ sí. Tí n bá sọ̀rọ̀ sí màmá ẹ Onítìrí, kò tó mi bí lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ó lè gbà mí lábúrò ni, kò tó mi bí. Bẹ́ẹ̀ ni ó gbẹnu mi láti sọ, ẹ tó mi bí lọ́mọ. Ẹ máa gbọ́ díẹ̀ sí, máa wá play míì fún yín. Mò ń bọ̀.
Yorùbá ẹ náà. Màmá wa mo dúpẹ́ Onítìrí, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, ẹ kú pamọ́ra. Àwọn ẹ̀pà nǹkan mọ́ra o, Ọlọ́run.
Àwọn Jésù lídà làwọn.
Ọlọ́run.
Lídà lè máa wò pé wẹ́ àkùtà làwọn wọ́n lè tó ìjìnlẹ̀ ká ẹ ó lẹ́kọ́ tó sọ̀rọ̀ yé lídà ni.
Wọ́n ṣẹnu
Lídà ni ó lẹ́kọ́ tó sọ̀rọ̀. Wọ́n á nà wọ́n gidi tí wọ́n á kún fún gidi tí ìṣe ti kékeré.
Orúkọ orílẹ̀ aláró tó ń tẹnu pẹ́tẹ́pẹ́tẹ́ Facebook má gbàgbà gbàgbà.
Ìgbà tí wọ́n tó gbà náà tí wọ́n lè kú sọ̀rọ̀ náà yóò mọ̀ pé wọ́n á pè é wọ́n á pè é.
Jẹ̀sí ń gbọ́.
Orúkọ orílẹ̀ aláró.
Tó bá kó sọ́jọ́ orí, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tó ń pe Sunday Kútọ́nù? Ẹgbọ́n náà tó sọ sí, ṣé òun àti Sunday Ìgbòho ṣé wọ́n jọ jẹ́gbẹ́? Mo bí yín, ṣé òun àti Sunday jẹ́ ẹgbẹ́? Ẹ ráyé báyìí. Ṣẹ́yìn fúnra yín rí i pé wọn ò lọ́pọlọ? Ṣé rí i pé orí wọn ti gbálẹ̀, wọ́n ti ó pẹ́ tó rí tí ò sí sí kankan lórí wọn mọ́, wọn ò gbọ́n. Irú rògbòrùn ló kóra jọ sọ́dọ̀ màmá tó ń pera Dúpẹ́ Onídọ̀tí, tó ń pera wọn ní tíìmù báwọn ń jà fún Yorùbá. Irú kan gbogbo, kò sínú wọn tó ronú, kò sínú wọn tó lọ́pọlọ lórí. They don't think. Irú kan ní gbogbo wọn. Àwọn tó jẹ́ pé pàǹgolo náà ń ṣànílé kankan l'opportunity kan wọ ìlú òyìnbó. Àwọn tó jẹ́ pé ata àti tòmátò náà ń tà, tán l'opportunity tán rí Amẹ́ríkà wọ̀, tán rí Canada, rí UK wọ̀, UK náà tẹ̀ yapa sí jù. Àwọn náà kóra wọn jọ tán tẹ̀ lórí tìrìkìrì. Àmọ́ dò wọn mọ̀wé. Kódà ibi tó ti ní ká kọ́ṣẹ́ kan tó máa lọ gan, wọn ò mọ̀ iṣẹ́ òun kò yé wọn. Wọn fọ́sílẹ̀ Ọlọ́run ti kọ́ pé wọ́n lọ ìlú òyìnbó, wọ́n wá débẹ̀, wọ́n wá sọ̀rọ̀ àwọn dá nǹkan mìíràn. There is, they don't even think, they don't have anything like pé yàn tiẹ̀ ń jòkó kó ronú, wọn ò ní. Imagine kélé máa sọ̀rọ̀ kó láwọn kan wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọn ò mẹ́ni táwọn kì í sọ̀rọ̀ sí. Ìwọ dẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá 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 ẹ, bàbá tó bí bàbá tiẹ̀ lọ́mọ, bàbá tó bí ìyá ẹ lọ́mọ. If àkọ́bí bàbá Akíntóyè is getting closer to 70 years, àbá ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àbá ìwọ fúnra ẹ, ṣé ìyá ẹ tó 70 ni? Ìyá tó bí ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀ tó ti tó, ṣé ó tó 60 gan ni? Tí ìyá ẹ bá wọ 60 years, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí lọ́jọ́ orí ìwọ fúnra ẹ? Ẹ wá jẹ́ àrò àròjinlẹ̀. Ìwọ wá ń lérí wípé wọ́n á tàn wá.
with 100,000. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wojú mi dáadáa, kó wò mí, kó tún mi wò. Èmi jọ àrùn pa ní? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí n bá wọnú, tí n bá ṣe Yorùbá Nation, táwọn èèyàn bá rí effort mi, tí wọ́n bá fún mi, tí n bá jẹ níbẹ̀, àjẹmọ́nú mi ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo níṣẹ́ ọwọ́ mi, èmi níṣẹ́ lọ́wọ́ mi, ń ṣèwọ tó ò ní kankan tó rò pé ẹ kàn máa fowó tàn. Èmi Ọmọlúkà, lọ́wádìí mi. Anywhere monkey jalu is a road fọmọlúkà. Àwa ò kì í ṣọ̀lẹ, àwa hustle, mò ń hustle lọ bèrè mi. Ebi ò pọ̀gá, ọ̀gá ò yóò. Owó ni mi ò ní, ṣùgbọ́n mi ò ṣiṣẹ́, mi ò ṣoníṣẹ́. Yàtọ̀ sí pé mo jó ṣiṣẹ́ ìjọba, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí mò ń gbowó oṣù mi lásìkò tó wù mí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ bèèrè lóńdó, lẹ́kìtì, lọ́ṣun pé wọ́n kó wọ gbogbo radio station àti tẹlifíṣàn tó wà ńbẹ̀, béèrè pé wọ́n lẹ́nìkan ń jọmọ Lúkà, kó béèrè pé ǹjẹ́ wọ́n mọ̀ ọ́. Wọ́n á sọ bẹ́ẹ̀ fún ẹ pé ara presenter wa ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ béèrè. Owó ni mo lè má ní, ṣùgbọ́n àwa lórúkọ, àwa dẹ̀ lẹ́nu, ebi ò dẹ̀ pa wá. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Yàtọ̀ sáwọn ilé ìta àtúnjàmára bàtàlẹ̀ bára lé tá a dẹ̀ lu ẹnikẹ́ni ní jìbìtì rí. Mò ń sọ, mò ń tún sọ ní, ìwọ tó bá mọ̀ pé o bá mi ṣe transaction, mo lu ẹ ní jìbìtì lọ́nà kan àbí kejì, jáde síta kó o sọ. Ọmọlúkà ti lórúkọ enough. Màá ṣe anything bá fẹ́ ṣe pẹ̀lú ẹ smoothly, orúkọ mi má bàjẹ́ náà, torí mo pọ́n orúkọ mi lé ju ẹni ọ̀dà pé lọ. Mi sọ Ọlọ́run o, ṣùgbọ́n orúkọ yẹn jọ mí lójú. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Mi kì í ṣe ìwọ ọtọ ẹ bá sọ pé mi sọ ọmọ ojú ọ̀rọ̀ lárí. Tó bá jẹ́ pé èmi ló wá ń pariwo àfọwọ́ tàn wọ́n, ọkọ̀ máa sọ fún ọkọ̀ fẹ́ fún wọn lówó ni 100,000 ti tó. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi tó yẹ kó rí bẹ́ẹ̀. The first loan tí mo gbà níbi tí mo ti ń ṣiṣẹ́, mo fi ralẹ̀ nígbà tí wọ́n ṣe ń tata, tó ṣe ń ta ata àti tòmátò ní Ìbàdàn lọ́dọ̀ màmá ẹ̀, níbi tó ti ń ta tòmátò àtàtà, tó ti bá wọn kiri, tí wàá rọ́ṣọ mọ́yà, tí wàá máa kiri ata n'Ìbàdàn. Èmi ti gba loan ní ibi iṣẹ́ tèmi, mo ti ralẹ̀ lọ́bẹ̀rẹ̀. Èmi ti ra ilẹ̀ as far back as 2007 tí mo bẹ̀rẹ̀ jẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀? O rí pé o ò ní ọpọlọ, o ò gbọ́n. Ẹ̀yin èèyàn, mo kàn ní láti sọ eléyìí ni, kì í ṣe pé bóyá ẹ̀rù tó yẹ kó rí bẹ́ẹ̀ ń bà mí. Mo ti sọ fún Lady K, mo ti sọ fún Bàbá Èkìtì, lóòótọ́ téèyàn bá rìn, èèyàn á máa ṣọ́ra, ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, àmọ́ ní tí ò wára ẹran tó bá fẹ́ lérí mọ́ gbogbo èèyàn, kì í ṣe pé àgbá tó lómi inú èédú. Tó yẹ kó rí bẹ́ẹ̀ kàn sọ ni bóyá ìwà bà wá, bóyá àyà wa já, ṣùgbọ́n ọ̀tá burú, wọ́n lè gba ipasẹ̀ ọ̀rọ̀ tó sọ yẹn kán gbabẹ̀ wọlé, kán bẹ̀ sí ní lépa ẹ̀mí wa. Táwa ò dẹ̀ ní fúnra sí wọn bẹ̀, tá à ní káràmásìkí pípé ó máa dé ibi mi là gbà jáde, òun náà máa fojú sí ní téèyàn tó fi máa ń gbàdúrà pé kọ́lọ̀ má jẹ́ kẹ́nu wa ó pa wá nìyẹn. Ṣẹ́nu ò pa sọ́yẹ kó níbẹ̀ báyìí ló ti pa. Èmi ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Sóyẹ kó níbẹ̀ ìwọ sọ pé wọ́n á dì pẹ̀lú èmi. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ojú àánú bá pọ̀ jù ńgbà míì kò dáa. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé number one, tó yẹ kó rí bẹ́ẹ̀ àti team ẹ̀ onídọ̀tí ẹ̀, wọn ò ní grassroots rárá, wọn ò lẹ́nibọ́dì nílé, wọn ò ní. Tí wọ́n bá ní díẹ̀díẹ̀ lọ́dà state, wọn ò ní grassroots ní ọ̀dọ̀ tèmi, wọn ò ní. 99% àwọn tó ń jà fún Yorùbá Nation ní ibi, ẹ̀yin ọmọ Lúkà náà wà with evidence. Ẹ lọ bèrè káàkiri. The only people tán rí mú, tán rí lò nígbà tán láwọn ṣe occupation, ọmọlẹ́yìn Ọmọlúkà ni. Mo ti sọ fún yín rí, he's a pastor, pẹ̀lú ẹ̀ ní pastor, he's not really a pastor, torí suit ẹyọ kan ló ń lò látọjọ́ tí mo ti mọ̀. Suit kan péré báyìí ló máa ń wọ̀ kiri.
Tó bá ti tá bá ti ní rally wà, òun ló máa kọ́kọ́ dé. Inú mi dẹ̀ ń dùn sí. Anytime tó bá ti dé, á ti wá sọ fún mi, "Ọmọlúkà yìí lówó, bàbá, ẹ má worry, bí mi fún gbogbo èèyàn lówó, màá ṣáà fún lówó ni." That bàbá pásítọ̀ tó ń sọ yìí ni o, pásítọ̀ kí mo ló ń jẹ́ o, ṣé Fádójú àbí Fárẹ́jú àbí Fákìní kan ló ń jẹ́? That very pastor yẹn náà pè táwọn wá ń lò àti ẹranko kan tó lòún já rẹwà tó ń ṣe àwọn méjèèjì náà yìí jẹ. Ebi dẹ̀ ń pa rẹwà, ìyà ń jẹ. Ẹ fẹ́ forí wórí, orí ò ṣeé fi wórí. Bẹ́ẹ̀ bá léèyàn títí tẹ́ ẹ̀ rí mú, ẹ padà ní ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tẹ́ bá léèyàn títí tẹ́ ẹ̀ rí mú, dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Orí tó bá dẹ̀yìn lẹ́yìn ẹ̀, wàá kàn dín nínú yọ̀. Ọjọ́ tí wọ́n sọ pé àwọn ti occupation eléyìí tí wọ́n threat tó ń ṣe yìí, sùúrù táwa ní tí bá gbọ́ ọ̀rọ̀ sáwọn èèyàn wa lẹ́nu, ó yẹ kán ti lọ bá pásítọ̀ yẹ kán ti bá rẹ wà, kán ti na yàtì yàtì sí wọn lára. Àwọn fúnra wọn mọ̀ tó kọ̀ọ̀kan. Gbogbo àwọn tá à ń sọ ìwọ̀n tó 10 compare to àwa tá a lé ní 3, 4, 5 thousand tá a jọ ń ṣe. Tí n bá gbé fóònù mi, tí mo bá pè ẹ lọ, mo nídìí wọn bá èèyàn báyìí báyìí, ibi kí n tó gbé fóònù yẹn sílẹ̀, wọ́n á ti máa land. Ẹ lọ ṣe findings, ẹ jẹ ẹ mọ̀ bóyá mo parọ́. Wọ́n á ti land, wọ́n á ti dé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n bá dé, tí bá give order, ẹ lọ wá arẹwà rí, ẹ lọ wá lágbájá rí, ẹ ná tọ̀lá sí wọn lára, ẹ kọ́ apá wọn. Tẹ bá ti kọ́, ká wá gbé wọn, ká sùn wọn, ká lọ gbé wọn fọlọ́pàá. Àwọn tó ń bà mí jẹ́ ní ìwọ̀n òsára wa, àwọn rèé, àwọn la gbé wá fún yìí. Kò sí tí 13 mẹ́tàlá légún yín, kò sí ní tẹ́ ẹ fẹ́ fọmọ lúkà ṣe. Ṣùgbọ́n torí ojú àánú tèmi àti inú kan ọkọ̀ kan tí mo fi rìnrìn àjò Yorùbá Nation, ọlọ́pàá pè mí pé wọ́n fẹ́ arrest wọn. Èmi ni mo tún bẹ ọlọ́pàá pé má arrest wọn, Yorùbá Nation ni wọ́n ń ṣe. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, kò sígbà tí bá ti mẹ́nu bà ọ̀rọ̀ yìí tí mi ò ní máa sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wá padà sẹ́yìn, tẹ́ lọ ń dárúkọ Ọmọlúkà pé mi mo sọ pé kọ́lọ́pàá wá gbé yín, pé mi ni mo pe ọlọ́pàá sí yín, àdàbí tí mi ò bá bẹ ọlọ́pàá lọ́jọ́ náà lọ́wọ́ pé kọ́ máa arrest yín nígbà tó pè mí, àdàbí tó bá jẹ́ mi ni mo kọ́kọ́ pe ọlọ́pàá fún yín, àdàbí tí ò bá ń sọ àwọn ọlọ́pàá yẹn náà pè mí, àdàbí gbà tó pè mí tí mi ò bá bẹ̀ wọ́n pé ẹ má arrest wọn, ẹ fi wọ́n lẹ̀, òun nìkan lẹ fi máa bọ́ nínú ìbínú Ọlọ́run. Láìsí bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run máa rọ̀ sórí yín lẹ́kùnrẹ́rẹ́ ni. Mo bẹ̀ pé ẹ fi wọ́n lẹ̀ kó tó di pé ọlọ́pàá yẹn sọ fún mi pé commissioner give order, torí tí mo sọ ipe kán lé wọn kúrò ń bẹ̀ nìkan nìkan máa arrest. Ibi tẹ́ ponú dé, àwọn bíi ti yín nìbàdàn, wọ́n arrest wọn o. Lẹ́yìn oṣù 3 ní Sunday Igboho ṣẹ̀gbà wọn jáde o. Wọ́n arrest láwọn Ògùn State o, wọ́n arrest ní Èkó. Èmi bẹ̀ fún yín níbí, ẹ wá mú gbogbo ẹ, ẹ dà lé mi lórí, ẹlẹ́mi ni mo kọ́ ọlọ́pàá wá bá yín. Ìṣẹ̀dá mi á bí yín. Àfi tó bá jẹ́ pé mi mo pe ọlọ́pàá, àfi tí ò bá ṣe ọlọ́pàá ló pè mí, àfi tí ò bá ṣe pé mo tún bá yín bẹ ọlọ́pàá pé kọ́lọ́pàá máa arrest yín. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ dárúkọ mi pé mi ni mo kọ́ ọlọ́pàá, tẹ́ bẹ̀ sí ní parọ́ tí ò ṣe tèmi mọ́ mi, ìṣẹ̀dá mi á fìyà jẹ yín. Tó bá ti jẹ́ pé otherwise pé mi ni mo kọ́ ọlọ́pàá sí yín, tàbí tí mi ò bẹ ọlọ́pàá, ẹ ò ìṣẹ̀dá gbogbo yín yẹn á fi ìyà jẹ mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, ìṣẹ̀dá mi á bí yín, ẹ ní mú jẹ, ẹ ráre kú ni. Nítorí pé gbogbo yín ò lọ́pọlọ ni. Ìbáṣepẹ́ ẹ lọ́pọlọ, ẹ bá láròjinlẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá fail, ẹ máa wá ẹni tẹ́ ẹ fẹ́ fi mọ́. Ẹ̀yin gbéra, ẹ lọ sí rédíò, ẹ wá fail, ẹ ní pọpọlọ yín kéré. Sójà wo lẹ ní? Ẹkọ gírí sọ́run èèyàn mẹ́rin, ẹni kan lọ gba station èèyàn mẹ́rin, kan lọ gba rédíò station. Tí ìbá ṣe báwọn rédíò station yẹn gan ń tẹ̀ lófin ni, àwọn staff tó wà ń bẹ̀ wọ́n tó yín bò, tí gbogbo wọn bá bò yín, wọ́n á na ti yín àná fẹ́ kú ni. Ṣùgbọ́n àwọn gan ò fẹ́ ṣẹ̀ sófin náà fi pọlọ́pàá fún yín. Ẹ gọ̀, ẹ ponú, ẹ kó aṣọ sọ́rùn èèyàn mẹ́rin, ẹni kan lọ gba rédíò station. Ẹ ká aṣọ sọ́rùn èèyàn márùn-ún, ẹni kan lọ gba police station. Ẹ jọ, ṣé ẹ̀yin fara yín gan tí ẹ jòkó tí ẹ lọ́pọlọ? No, do you even have brain?
Àwọn olè tó ń rob gan ò lè fẹ́ wá rob police station tàbí radio station káwọn márùn máa bọ̀. Tó bá dẹ̀ ṣeéṣe táwọn márùn bá fẹ́ wá bẹ̀, wọ́n wá pẹ̀lú ìbọn tó ń bàyàn lẹ́rù, tó jẹ́ pé tó bá yìn lẹ́ẹ̀kan bí ayé, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ máa dojú bolẹ̀ ni. Ibi tẹ́ ẹ gọ̀dé, ẹ wọ radio station, ẹ kọ́ aṣọ sọ́run èèyàn mẹ́rin, ẹni kan máa bọ̀ bẹ́ẹ̀. Ẹ wá fail tán, ẹ wá ń wá ẹni tẹ́ ẹ fẹ́ da ẹ̀bí rù, torí pé ẹ lọ́pọlọ ni. Tẹ́ ẹ bá lọ́pọlọ, tẹ́ ẹ láwọn tó jẹ́ pé nínú team yín, àwọn tó lọ́pọlọ, tó bá jẹ́ pé wọ́n wà ńbẹ̀ ni, ó yẹ ká gbà yín lámọ̀ràn, kán sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ má ṣe ń tẹ́ fẹ́ ṣe yìí, ó léwu o. Wọ́n á gbà yín lámọ̀ràn gbé kó jẹ́ pé irú ro borun gbogbo yín, òun ni ò jẹ́ kó sẹ́ni tó lè advice yín pé ẹ má má ṣe bẹ́ẹ̀. Ọ̀ kó jẹ́ pé tá a bá sì ráwọn díẹ̀díẹ̀ lára yín tó tiẹ̀ lọ́gbọ́n, kẹ́ ẹ má sọ fún ẹ ní bù wọ́n gbọ́, torí ẹ mọ̀ pé wọ́n á sùn tọ́ fún yín. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ìwọ wá lérí òun halẹ̀, oníkan fowó tàn wá kán nà wá nàrà. Èmi ayọ̀ ló ń pa yín. No wonder ìṣẹ́ kì í pani, ayọ̀ ló ń pani. Tó bá jẹ́ pé mo ti give order ni, kán ti na díẹ̀, kán na yàtìyàtì sára àwọn èèyàn ẹ lára ni, ó ní máa dúdúkúdú tó lù yẹn. Tó bá pẹ́ mo ti sọ, mo ti gbé òmeyọ̀ lọ́wọ́ kan, èlò òmeyọ̀ ọ̀dà àwọn boys yẹn jáde. Anywhere tẹ́ bá ti rí anybody tó wọṣọ Onítìrí sọ́rùn, tí wọ́n dẹ̀ kí sọmọ Yorùbá Nation, tẹ́ mọ̀ para wọn Onítìrí, ẹlu lásìkà, ẹlu tọ̀lá sí wọn lára, kẹ́ ẹ dì wọ́n lókun, kẹ́ lọ gbé wọn sí station. Ó ní lẹ́nu gbogbo tó ń sọ yìí. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Anywhere tẹ́ bá ti lulẹ̀, tẹ́ fail, ẹ da ìbí ẹ, ẹ dàdé wa lórí ẹ láwa la fà bẹ́ẹ̀. Yìí fúnra yín lẹ̀ ní plan, ẹ̀yin lẹ̀ ní kankan tẹ́ tí ò sọpọlọ lórí yín tẹ́ lè lò. Ẹ bá mi pín, ẹ make sure pé lọ́dọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Èmi Ọmọlúkà mo sọ bẹ́ẹ̀. Ẹ pín, kẹ́ pín lọ́dọ̀ ẹ pé Ọmọlúkà sọ rèé. Ó lọ́pọlọ, you don't think, o ní sense, o ní brain, o ní anything. Your brain is watery. Ó ti ṣàn, kò sí kankan bẹ́ẹ̀. Bí mo ṣe jẹ́ yìí, kẹ́nìkan wá sọ fún mi pé Ọmọlúkà àti gba Yorùbá Nation, máa lọ sí police station. Oh my Jesus Christ! No, ẹ̀yin dẹ̀ ń wò mí ní TikTok, ẹ̀yin nìkan ni mo tiẹ̀ fẹ́ fèsì lásìkò yìí. Please, ẹ reason pẹ̀lú mi. Kéèyàn kan pè mí pé Ọmọlúkà máa ti gba Yorùbá Nation o, máa lọ police station sí sí sí, kó lọ bá wa organize, kó èèyàn mẹ́ta dání àbí mẹ́rin, kí ẹ lọ gba police station òun tàbí ẹ lọ gba radio station àti gba Yorùbá. Yóò ẹ tí n bá lọ, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Ọmọlúkà, tẹ́ ẹ understand mi, tí n bá lọ tán mú mi, kí lẹ máa sọ? Ẹni dídìrín ló pa mí, mo gọ̀ nìyẹn. With my age, with my experience, with my little education, kẹ́ ẹ sọ ọwọ́ ẹ̀ fún mi kí n dẹ̀ gbọ̀nà bẹ̀ lọ. Tí n bá lọ, á jẹ́ pé ìyá mi fowó jóná lórí mi, á jẹ́ pé gbogbo làálàá tí mo ṣe láti kàwé níwọ̀nba tí mo kà, á jẹ́ pé mo fi jóná, mo fi jóná. Ẹ rí nǹkan, ẹ rí level of stupidity táwọn people wọ̀nyí kan kàn kọ̀ mí. Ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn yín balẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Àgbá òfìfo ni. And mind you, tó yẹ kó rí bẹ́ẹ̀? O ti sọ kó bá fẹ́ mọ àdírẹ́sì mi, ó easy, very easy. Ó ti sọ through àkáǹtì mi, àkáǹtì mi wà lọ́wọ́ ẹ̀. Níjọ́ tó send 20,000 sí mi, tẹ́nìkan fún ẹ pé kó o fún mi, tó o tún fi fún mi lórí show, ó wà lọ́wọ́ ẹ náà. Lọ báǹkì yẹn, request kó get account address mi jáde ńbẹ̀ ẹ́, sódà kó wá kó ráwọn tiẹ̀ pé ká máa bọ̀. Tá a bá mú oògùn kúrò, bóyá bẹ́ẹ̀ wá oògùn náà Ọmọlúkà, tá a bá mú yẹn kúrò, tá a mú mi kúrò, ẹgbẹ́ mi ọkùnrin tá nà mí, tá gbé mi, tá lù mí, tá dẹ̀ lọ gbé, a ṣe kó tó jẹ tó yẹ kó rí bẹ́ẹ̀. Kódà bàbá máa pa mí mọ́tò mẹ́rin márùn-ún, ṣé ẹyọ kan tí mo bá sáà dìmú nínú wọn, àjọ ń lọ sọ̀rọ̀ yẹn ni. Bó jẹ́ yín mi ni tí mi bá rí ẹ̀ṣẹ́ fi gbà, tí bá sáà tòrò mọ́, bó jẹ́ eyín yẹn tí mo gbá gbé lé ọrùn ẹ̀, máa gé jẹ, màá mi sọ pé mo já. Àjọjọ máa lọ ní sọ́ọ́sẹ́. Èmi tó bá wá ní bẹ́ẹ̀, ẹ wá lẹ́yọ lẹ́yọ, kẹ́kẹ́ kájọ gbà ní face to face.
Ẹ wá mọ̀ wípé yes, this one kì í ṣe tẹnu èmi. Tó yẹ kó rí ó mà wọ́ mi lẹ̀ o. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ó mà rí mi fín o. Yìí ó rí mi fín gan o, èmi. Ah, ó mà ṣe o. Tó yẹ kó rí bẹ́ẹ̀, you no get brain, ó gọ̀. Tó bá yẹ pé tó fẹ́ ṣe, tó bá yẹ pé o mí ní ẹ̀mí, kò yẹ kó o sọ síta, ó yẹ kó o plan ẹ̀, káwa kàn rọ́wọ́ ẹ̀, káwa dẹ̀ lè sọ. Ah, tó yẹ pé bẹ́ẹ̀ máa rán yàn pé kán lọ pa wá dànù, tàbí pé kán lọ lù wá wá o, kán lọ kán wa lápá o. Tó yẹ pé bẹ́ẹ̀ máa rán yàn. In tó yẹ kẹ́ ẹ ṣe gangan nìyẹn. Kò yẹ kó pariwo torí àgbá òfìfo ni yín, kò sómi nínú yín rárá. Tómi bá wà nínú yín, ẹ̀ ní máa dún, ẹ̀ ní dún láyéláyé. Ẹ̀yin ọmọ Yorùbá, à ń jèkúrú kó tán nígbà à ń gbọ́wọ́ ẹ̀ ṣàwo. Àwọn tó jẹ́ wà ń pè mí sẹ́yìn ọmọ Yorùbá, wọ́n ní àwọn fẹ́ kí peace reign, àwọn fẹ́ kàlàáfíà jọba, kíjà yìí parí, bá a ṣe ń búra inú wọn ò dùn. Ẹ jọ̀ọ́, ó wù mí pé kàlàáfíà jọba, ṣùgbọ́n kì í sọ Ọmọlúkà lábẹ́ sí suggestion yẹn mọ́. Eléyìí tẹ́ ẹ ti sọ mí lẹ́nu ti tó gẹ́, ẹ má gbé wá sọ́dọ̀ mi nígbà. Ọjọ́ kìíní àná wọn lọ́pàá ló mú màmá wá. Mo mọ etí mi gbọ́, etí mi sì ń gbọ́ di ọ̀la, di ọ̀la yìí etí mi sì ń gbọ́. Ìwọ ló gbárọ wá, ìwọ ló ṣe gbá, ìwọ ló ṣàwo. Ẹ gbàgbé pé sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo jẹ́ tó wò mí ló fi pè mí, bí ẹ̀yin náà ṣe ń pè mí. Ẹ̀yin ń pè mí, ẹ̀dẹ̀ mí ni dáadáa fún ìran Yorùbá. Òun pè mí, ó mì ní aburú fún ìran Yorùbá. Whereas ojú àṣebí ẹ̀nàmẹ̀. Kò sẹ́ni tó ń kọ sí pèpéjú ẹ̀ pé èèyàn burúkú ni mí o, ọlọ́ṣà ni mí o, àjẹ́ ni mí o, abatẹnijẹ́ ni mí o, dagboru ni mí o. Kò sẹ́ni tó kọ sí pọ̀jù ẹ̀ yìí. Ó wá bẹ́yìn náà ṣe wá ni, ó pè mí bẹ́yìn náà ṣe pè mí. Mo dẹ̀ mo láwọ́ fún, mo wẹ́kọ̀ mú ẹ̀. Mo dẹ̀ dé, mo gbé lọ́dọ̀ ẹni tó yẹ kí n gbé lọ bá. Kí lẹ̀ sọ Ọmọlúkà? Ọmọlúkà ló gbá lọ wá. Mo rẹ́ni tó sọ lójú mi pé Ọmọlúkà ó ní nǹkan tó òun wá lọ́dọ̀ wúmà yẹn ló fi lọ gbé wá, torí pé ó ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ bàbá Akíntóyè tí bàbá Akíntóyè ò fún ẹ, ló jẹ́ kó lọ gbọ́ níjìrí wá kó lè dà ìrìn àjò yẹn rú, kó o bá lè rí nǹkan tó fẹ́ gbàgbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni rìkọ́dì yẹn wà lọ́wọ́ mi, mo play ẹ̀ fún yín recently. Ó wà mí, èèyàn kan ló send ẹ̀ sí mi. Màá wá gbọ́ gbogbo eléyìí, inú mi àwa dùn. Awítọ̀ ìwí ẹlẹ́ẹ̀rẹ́ àwọn ọ̀dàlẹ̀, tá lọ dàlẹ̀? Ṣé mi lọ dàlẹ̀ abẹ́yìn? Ẹ Ọlọ́run ló mẹjọ ń dá, a máa mẹni tó jọ́ dàlẹ̀. Ẹ fi ìdájọ́ ẹ̀san ké, ẹ̀san rẹ kò gbóògùn, ẹ̀san ké o, ẹ̀san ké, ẹ̀san ké. Thank you, Adéyẹmọ Ayọ̀mídé. Mi kò sóògùn tí mo ní tí wọn kọ́ sábà wà gbogbo nà mí lèmi sọ. O ní kí n má sọ weak point mi fún wọn. Jẹ́ kí n sọ fún wọn pé mo lóògùn nígbà tí mi ní ìní mi ìmọ̀ràn ń pa mi ní. Ẹ̀yin bàbá mi wọ̀nyí, tẹ́ bá pè mí Ọmọlúkà wá gba ilé, màá wá. Ṣùgbọ́n báyìí o, kò sí èyí tí mo ní o, mi lè tàn yín o, kò sí. Jésù ni mo bá dúró, Ọlọ́run Olódùmarè àtàwọn igba ó lè kan irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá tí mo mọ̀ dájú wípé òmìnira Yorùbá tá à ń jà fún, inú wọn ń dùn sí. Torí àwọn gan ẹ mọ̀ kán sọ pé wọ́n barricade èèyàn ọ̀ kéèyàn wà isolated. Gbogbo àwọn tó ṣẹ̀dá ilẹ̀ yìí, they were isolated. Wọn ò jẹ́ káráyè ṣe bó ṣe wù wọ́n, wọn ò jẹ́ káráyè ṣe bó ṣe fẹ́. Wọ́n dè wọ́n, wọ́n tight wọn, gbogbo ohun tó yẹ kán ṣe fún wọn, wọn ò ṣe é. Dájúdájú inú wọn á máa dùn wípé à ń jàjà òmìnira yìí, pé ọjọ́ kan lọ́jọ́ kan tí àwọn náà máa bọ́. Abẹ́ ìbálàyé mi pé ọjọ́ kan lọ́jọ́ kan o, àwọn náà á bọ́. Ọlọ́run Olódùmarè àtàwọn nìkan ni mo ní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n gbọ́ o, àti wọ́ àti Black Lion ẹ, Black Gold, mo ń challenge yín.
Ẹ má dúró sí ṣebí ìjà Yorùbá là ń jà, ẹ wá sílẹ̀ Yorùbá. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ra ticket kó máa bọ̀ nílẹ̀ Yorùbá. Jimoh Black Goat, ra ticket kó máa bọ̀. Tó bá mọ̀ pé o kì í sọ máa lè lábẹ́òkúta, máa bọ̀, wọ ticket kó máa bọ̀ ní ilẹ̀ Yorùbá tó fẹ́ràn, tó nífẹ̀ẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó o bá kì í sọ máa lè Èkìtì, wọnú plane kó máa bọ̀ ní ilẹ̀ Yorùbá tó nífẹ̀ẹ́. Jẹ́ ká jọ ríra wọn náà wọn. Àwọn tó ní sílé yẹn tó jẹ́ tiẹ̀ nílé tẹ́ sọ pé ẹ ní, jẹ́ ká tẹ̀lé ẹ lẹ́yìn. Kémi náà mú díẹ̀ lára àwọn tèmi náà ní ọ̀ kí n kó gbogbo wọn tẹ̀lé mi lẹ́yìn. Kémi àtìyẹ́jọ wá pàdé, kájọ wọra wa báyìí, ká wọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Kó wá ọ̀dà àwọn tó wà lẹ́yìn ẹgbẹ́ Ọmọlúkà yẹn ní ẹmú. Kó wá jẹ́ kájọ wòran, ká wá ṣe fíìmù, ká ṣe movie níwọ̀nba ìṣẹ́jú pínlẹ̀. Black Goat, wá dúró kó káwọn tiẹ̀ sẹ́yìn, kémi náà kó tèmi, ká wá face, ká wá mẹni tó nílé, ká mẹni tó ń jà fún ìran Yorùbá, ká mẹni tó dúró lórí òtítọ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Àti Black Goat, Black Lion, fact and reality ni mo sọ fún yín. Ẹ yé bà nǹkan, ẹ yé wa ègún sórí yín, ẹ yé wa ègún sórí ara yín. We want peace to reign lóòtítọ́ àti lódodo, but ẹ̀yin fúnra ara yín àníkàjẹkùrú kó tán, ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo, ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Ṣé ẹ fẹ́ kàlàáfíà jọba ni? Àlàáfíà táwa ti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tẹkúntẹkún, tìbínújẹ́ ọkàn, tìbànújẹ́ ọkàn tá a fi bẹ̀ yín, tẹ́ ẹ kọ̀, àtẹ̀yìn àti màmá ńlá fún màmá yín, ẹ̀ṣẹ̀ ń wà láàfíà. Ẹ má yà ẹ̀yin mo bẹ̀ yín o, ẹ má yà sọ́dọ̀ Ọmọlúkà, èmi ò mẹ́ni tí nípa àlàáfíà. When I was crying bitterly pé ẹ̀rọ làálàá ṣẹ́rí ẹ̀yin èèyàn tí n bá wọnú social media nìkan tí mo bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fídíò ìrìn mi míì síta fún yín, ẹ káàánú mi, ẹ máa bá mi sunkún ni. Kò kàn ń ṣe pé mo ṣàdédé ronú tí mo bọmi yé lójú mi, ṣàdédé máa ronú, mi ṣàdédé máa banújẹ́, kí n tiraka, kí n làkàkà, kẹ́nìkan dẹ̀ dé kó dẹ̀ da gbogbo ẹ̀rú láàrin ìṣẹ́jú belenja. Ẹ wá ní kínú mi tún ẹni kọ́kàn mi má bàjẹ́. Mo mọ ìrìn tí mo rìn, mo mọ ìgbésẹ̀ tí mo gbé, ọjọ́ tí màá rìn tí màá oh shit. Má ṣe. Ah. Èmi tó yẹ kó rí bẹ́ẹ̀, má dáwọ́ lébi lórí o. Tó bá fẹ́ dáwọ́ lórí gbogbo èèyàn, kì í ṣàtọmọlúkà, kì í ṣàtọmọlúkà. Wá ẹ̀yin ọmọ Yorùbá, ó kàn wọlé sọ ni. Wọ́n ní bí kò bá jẹbọ àfìgbálẹ̀, bákàlà bá jẹbọ àfìgbálẹ̀. Ọ̀wọ̀ ọ̀wọ̀ lórí mi, orí mi ò ṣe ẹni tẹ́ ń dáwọ́lé. Àwọn gbogbo bẹ́ẹ̀ ṣe ń sá bẹ́ẹ̀ là ń rí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi hàn wá fírífíní ká lè mọ̀ ibi tó ń gbé kọjá wa. À ń rí, kì í ṣe gbogbo ẹ̀ la máa wá máa sọ fún yín lórí afẹ́fẹ́. Spiritually, rate tó fi attack wa, àwa ń rí àpẹẹrẹ. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ká rí ni so that ká lè mọ ibi tó ń gbé kọjá wa. Tí ò bá jẹ́ ká rí traces ẹ̀ tó kàn gbé kọjá, àní mọ ọ̀nà àti yin Ọlọ́run. À ń rí àrọ́wọ́ yín.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní wípé bí kú bá jẹ bá fi gbálẹ̀ ni o, bákàlà bá jẹ bá fi gbálẹ̀ ni o, torí pé kí ni ọ̀wọ̀ lórí mi, ọ̀wọ̀ nítọwọ́, ọ̀wọ̀ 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 lórí mi. Èní màá lùlù wọjà, ọ̀la màá lùlù wọjà, òun lálágẹmọ ń ké tó fi ń dágbére fáyé. Ó di ọjọ́ tí alágẹmọ tí ẹlẹ́gbẹ̀dẹ̀ tó bá máa lùlù wọjà, ọjọ́ yẹn gangan lẹ tó lè sọ pé fẹ́ rọmọ lúkà. Elégbèdè ò ní lùlù wọjà láéláé, ó dèwọ̀. Nípa ìfẹ́ Ọlọ́run Olódùmarè, ọba olùgbàlà, ọba tí ò pé méjì, tí ò ní sípò padà láéláé, ọba tó ṣẹ̀dá mi tó ń bẹ lẹ́yìn mi, bẹ́ẹ̀ bá gbé ọwọ́ yín nígbà ìgbà, ara yín lẹ́ẹ̀mọ́ fi nà, ara yín lẹ́ẹ̀mọ́ fi nà. Ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ ewé orí ọ̀pẹ tó bá gbé báyìí tó ní kóun ṣe, a tún fi nara ẹ̀ páà. Bó ṣe rí fún yín nìyẹn. Èmi fàdán sokúrọ̀ dọ́ndọ́n ní gbogbo ọbẹ̀ sokúrọ̀, ikú èṣe tèmi, àwọn èṣe tèmi, ó dòótì. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ó gbàgbé ni pé tí Olúwa nílẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run bàbá rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Celestial, Ọlọ́run ìran Yorùbá. Toró Olódùmarè ni ọba dẹ́dá, ọba ṣẹ̀dá. Má darí sọ mí o, gbogbo yín ẹ ti gbìyànjú, ẹ ti fail. Kéèké tí mo gbọ́ lẹ́nu àgbààgbà, àwọn àgbà, àwọn bàbá tó bí wa ni wípé tẹ́ ẹ bá léèyàn tẹ́ ẹ dẹ̀ rí, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bá a bá ń léèyàn tá a dẹ̀ bá, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bá a bá ń lé ní tá a bá bá ní, ìwọ̀nba là ń bá ní ṣọ̀tá mọ́ o. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn bàbá Èkìtì, dẹ̀yìn lẹ́yìn Òmẹ́yọ̀, dẹ̀yìn lẹ́yìn Lady K, kì í ṣe ẹran yín. Ẹ dẹ̀yìn lẹ́yìn gbogbo wa pátápátá. Ẹ fi ti yín ṣe ti yín, ẹ máa bá ti yín lọ, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ fà wá náà lẹ̀ ká máa ṣe bá ṣe fẹ́ ṣe. Ìkan náà màmá yín send message sí mi, ó ní mo sọ pé àwọn ó ládàlẹ̀ ní gbogbo wa, ó ní pàápàá jùlọ àwa yìí, ó ládàlẹ̀. Ẹ jẹ́ fi ilẹ̀, ìwọ kọ́ lọ́lọ́run tó fẹ́ ṣèdájọ́. Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá yín, tó ṣẹ̀dá wa, òun lá ṣe ìdájọ́. Káwọn ẹni tó máa ṣe ìdájọ́ burúkú fún. Ìgbà yẹn la máa mẹni tó dalẹ̀ nínú yín, nínú wa. Ọlọ́run ló mẹjọ́ dá. Leave it for God, let him judge. Èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run Olódùmarè ọba olùgbàlà. Tó o bá forí sọ mí, wàá fọ́. Tó o bá forí sọ mí, ọ̀ràn. Bí n bá forí sọ ẹ́, ọ̀ràn. Torí Ọlọ́run làpáta tèmi gbẹ́kẹ̀lé o, òun làpáta tí mo fẹ̀yìntì. Jáwọ́ kó má bàa kan gin aládìí. Jáwọ́ kó má bàa rúgi oyin. Jáwọ́ kó má bàa dèrò alákejì ọ̀sán gangan. Ẹni tó lé tó ò bá, tó dẹ̀ ń fi tipátipá ń lé, ó mọ̀ pé ó máa kàbùkù bọ̀ ń bẹ̀ ni. Ẹ fi tiyín ṣe tiyín. Tẹ́ ẹ bá ti plan anything, tẹ́ ẹ bá fail, ẹ má máa dàlé wa lórí. Moreover, mo ti bẹ̀ bàbá, mo ti bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀, Onítìrí máa gbé another ìgbésẹ̀. Wọ́n tún ti plan yẹn lọ́wọ́lọ́wọ́. Tó bá ti ṣe wọ́n, the government will not have any choice than to prescribe you as a terrorist group. Tó bá dẹ̀ ti prescribe you as a terrorist group, ẹ wọn ò bí mẹ́tàlá anybody yín dákẹ́ jáde mọ́. Shoot at sight ni. Tó bá ti lé yín, tó bá mú yín dẹ̀ dúró, wọn máa pa yín ni. Pàápàá wọn gun yín down because you are a terrorist. Reality lẹ́gbọ̀n yìí. Ibi tí wọ́n ń roko, ibi tí wọ́n ń roko wọn lọ nìyẹn. Ẹ̀ ń ṣe nǹkan tó máa dá wàhálà lẹ̀, ẹ lẹ̀ pariwo ẹ fẹ́ ogun. Ẹ wo bí tí ìjìnlẹ̀ tó gọ̀dé o lẹ́ẹ̀fẹ́ ogun, ẹ fẹ́ wàhálà, ẹ dẹ̀ ń ṣe nǹkan tó máa bí ogun.
Ẹ̀yin gbègbèsẹ̀ tó máa bí ogun, ẹnì kan lọ seize station, kọ́ seize police station, kọ́ seize radio station kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹnì kan lọ seize bíi army barrack, ẹnì kan lọ seize ọjà, ẹnì kan seize palace. Ṣé ẹ̀kọ́ lẹ́tà fógun? A ní kẹ́ ẹ lọ, ẹ lọ yá brain, ẹ lọ yá ọpọlọ, torí ẹ lọ́pọlọ mọ́. Tẹ́ ẹ bá ti fail, ẹ yé da ẹ̀bi ru ẹnikẹ́ni mọ́. Ẹ̀yin lẹ fail torí ẹ ronú, ẹ ní ronú. Kò jù bẹ́ẹ̀ lọ. Lady K, go and put your mind at rest. Ẹ gbọ́ ọ, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ sọ ni mo play fún yín o. Èyí tí Onítìrí fúnra ra ẹ̀ plan lẹ́kọ̀ọ́, àwọn tó kọ orúkọ wa fún, orúkọ mi, orúkọ bàbá Èkìtì, orúkọ Yorùbá Wuyì, orúkọ Lady K, orúkọ Chief Imam Ìlọrin ó wà ńbẹ̀, orúkọ ọmọọba Abíọ́dún. Bọ́n ṣe list orúkọ wa fáwọn kan lẹ́kọ̀ọ́ nìyẹn pé ẹ lé wọn, ẹ make sure pé ẹ mú wọn, ẹ yanjú wọn, ẹ delete wọn. Àṣírí yẹn wà ń ta o. Ẹ pé Òmeyọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó mọ̀ sí. Ẹ pé ọmọọba Abíọ́dún, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó mọ̀ sí. Ìyẹn wà ń bẹ̀ o. Kí lẹ̀ ń lé wa fún? Kí lẹ̀ fi kún wá wa fún? Kí lẹ̀ ṣe wa? Kí la gbà lọ́wọ́ yín? Ṣé torí pàṣẹ àtẹ̀lé Onítìrí yín? Nítorí pàṣẹ àkọ́ yìí ta láàní tẹ̀lé Onítìrí? Kò sí wàhálà. Ẹ máa wòran, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín. Ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ kàbìtì Ọlọ́run ó ń bọ̀ lórí yín. Ẹ ní mú jẹ́, ẹ ní escape. And that will be all, because wọ́n ti ń pè mí nínú meeting kan. Mo fẹ́ lọ nínú meeting yẹn. Wọ́n ti ẹ máa gbọ́ korororororororo call nínú meeting mi. I have to go there right now, and I want to appreciate you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lọ fọkàn yín balẹ̀. The only thing tẹ́ lè ṣe fún Ọmọlúkà, tẹ́ lè fi Ọmọlúkà lọ́wọ́, àdúrà yín, most especially ẹ̀yin abiyamọ. Ìyá kú, ìyá kú ní fọmọlúkà. Bàbá kú, bàbá kú ní fọmọlúkà. Bàbá mi ti lọ lóòótọ́, ìyá tó bí mi dẹ̀ ti lọ lóòtítọ́ àti lódodo, ṣùgbọ́n ẹ̀yin ìyá sì wà, ẹ̀yin bàbá wà. Àdúrà yín ó ṣe kókó. Ẹ máa gbà á bẹ́ẹ̀ ṣe lè gbà fáwọn ọmọ tẹ́ bá bí. Ẹ gbà fọmọlúkà, ẹ rí i pé Ọlọ́run á jọ gbogbo wa lójú, á yà ní lẹ́nu bí Ọlọ́run ti ń bẹ tí àṣẹ rẹ̀ ń bẹ tí ò ní yípo padà láéláé. Ẹ rí i pé Ọlọ́run máa fojú àṣebi hàn láìpẹ́. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ká tó máa lọ, má gbàgbé, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, máa kọ tiẹ̀, máa kọ́, máa kọ́, máa kọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Bá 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 bá